Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn lọ kí patient mi kan lónìí ni mo wá kà nínú history ẹ̀ pé ó ní Munchausen syndrome. So ó láwọn nǹkan míì náà tó ń ṣe bọ̀ nínú àwọn history ẹ̀ mo ti kà, mo wá ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Munchausen syndrome is like one of the psychological problems tí èèyàn máa ń ní. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí àwọn tó bá ní ni pé wọ́n máa exaggerate àrùn tó bá ń ṣe wọ́n, wọ́n máa fake ẹ̀, and some of the àrùn is fictitious, is not real. So just to gain sympathy for àwọn èèyàn láti pity wọn. So wọ́n lè ṣe nǹkan kan tí ò dáǹsìn. Tó bá ní why tó fi ṣe, wọ́n ní bàbá àwọn àti ìyá àwọn kékeré ló ti abandon àwọn or kékeré ló ti divorce. So they bring things. Ẹlòmíì ó lè jẹ́ pé ọkọ ẹ̀ filẹ̀, ó máa ní ọkọ òun tó fòun lẹ̀ lòun ṣe wúrò àbẹ́ yẹn, or Ọlọ́run má jẹ́ ká rí bóyá she lost a child or he lost a child. So ìyẹn ló máa ma fi kẹ́wọ́ every time, and it's a psychological problem. Ẹlòmíì nǹkan yẹn ti ṣe rí, bóyá disease kan ti ní rí, but nǹkan yẹn ò ṣe mọ́, ó máa ní syndrome yẹn. Then a lot of people, for example, wọ́n lè légbò tí àwọn nurse tó ń bá wọn treat ẹ̀. So wọ́n lè sọ pé, "À, má ṣí egbò yìí sílẹ̀ o, jẹ́ kó wà covered on 3 days." Táwọn nurse yẹn bá ti lọ, they can uncover it. Some of them will uncover it and wọ́n máa ṣe nǹkan kan tó yẹ pé egbò yẹn ò ní fi jiná. So because they want ongoing home health service, or wọ́n máa lọ máa rí doctor wọn every time. Ẹlòmíì orí ò fọ́, á lórí ń fọ́ òun. Ẹlòmíì kò sí nǹkan tó ṣe, á ní kó wo ilé wọn, á lọ́ọ́ rí nǹkan, á tún padà lọ, á tún ní nǹkan míì ló ń ṣe wọn. It's called Munchausen syndrome. A lot of people ní, but wọn ò mọ̀ pé àwọn ní. Nǹkan tí mo kàn mọ̀ ni pé a lot of us la ní problem. Ọlọ́run má mú gbogbo wa. Mostly everybody ló ní nǹkan kan tó ń rò, but these people, they forget that you have your own problem too. Wọ́n lè pààyàn sìn kọ́ ní kí ló ṣẹlẹ̀, á ní àtòrípọ̀ kò òun fi òun sílẹ̀ ni òun ṣe pààyàn, which is not even related to each other. So it's a psychological problem. Tó bá ní irú problem, kó lọ rí doctor. Ẹlòmíì á tiẹ̀ ti sú àwọn family ẹ̀ tó yẹ kó tó bá tiẹ̀ sọ pé òun sick, tó bá lọ sí hospital, they won't even show up to go to see him or her, because mọ̀ pé òun fake ẹ̀ ni, pé òun fabricate diseases yẹn ni. Then another one tó tún máa ń ṣẹlẹ̀ ní Munchausen by proxy. Ìyẹn ni pé wọ́n máa tún máa jẹ́ kí ẹlòmíì sick. Torí mo rántí YouTube kan tí mo ń gbà kan, lady yẹn, every time ló máa gbọ́mọ ẹ̀ lọ sí hospital or kó pe 911, ọmọ yẹn á ti pass out every time. So they start suspecting her pé kò sí nǹkan kan tó ṣọmọdé, but every time ló máa pe 911, ó kó gbọ́mọ ẹ̀ lọ sí hospital. So wọ́n á fi kámẹ́rà sí yàrá ẹ̀ unknowingly. Kí ló rí? She put a pillow on the child until the child stopped breathing. Ó dẹ̀ ó ring bell yẹn, wọ́n sáré dé. So that one is Munchausen by proxy. Ó make ọmọ ẹ̀ láti sick, and after a while they confront her pé àwọn rí nǹkan tó ṣe. Ó lóun like pé kó máa stay in the hospital ni lòun ṣe máa ń ṣe bẹ́ẹ̀ fọmọ òun, pé òun like hospital atmosphere, pé òun like kó máa admit àwọn sí hospital. So it's a mental problem, and tí èèyàn bá recognize pé òun ní problem yìí, you need to seek help. Tí èèyàn bá lọ sọ́dọ̀ doctor, because a lot of doctors, wọ́n máa ń fura, so they will refer you to go and see a psychologist or talk to somebody or go into therapy, go for counseling. But it's a disease, it's a mental disease. So kí wọ́n máa fojú parẹ́ pé ah, it's nothing, it's something, because everybody ló ní problem and you can't be making yourself sick. Some people will even take illegal medicine to make themselves sick with purpose of being admitted, purpose of pé káwọn èèyàn máa pity wọn, purpose of people coming and showing sympathy to him or her, which is not good. So ẹni tó bá ní problem, seek help. And tí o bá mọ ẹni tó ní problem yẹn, wọ́n ní confrontation da, just confront them that you have this problem. Sometimes they will deny, but after a while they might accept it. Tó bá accept it yẹn is one step To pé wọ́n fẹ́ gba ìrànlọ́wọ́, but when they keep denying it and denying it, that means pé they have a bigger problem than that. Ọlọ́run máa mú gbogbo wa, but yẹ ká watch out. I know one or two of us have somebody that we know that have Munchausen syndrome. We might not know Munchausen by proxy, but a lot of people do. They want people to keep on pitying them torí kankan ti ṣẹlẹ̀ sí wọn rí. You have to let go. Ọlọ́run má jẹ́ ká burúkú ṣẹlẹ̀ sí wa, but kò sí ẹni tó máa pè tó ní rí sọ àfa ọmọ tó ṣẹ̀ bí ń sìn. But tó bá pe anybody láyé yìí, he or she will have something to say about her life. Gbogbo wa la ní problem, but má wàá sọ problem yẹn di problem ẹlòmíì. Then the only thing ni pé ká máa gbàdúrà, and faith ló ń keep everybody going. But if you know somebody that has kind of problem, confront them. Maybe they will seek help and maybe they will get the proper help to need. Ọlọ́run ò ní mú gbogbo wa, but it's mental problem. It is a psychological problem. Ọlọ́run ò ní mú wa, àní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.